Aláròye máa wí o.
Ẹgbẹ́ PDP Ọ̀sùn béèrè àtìlẹ́yìn Wike. Àgbáríjọ kan nínú ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party nípínlẹ̀ Ọ̀sùn, ìyẹn Reset Group, ti rawọ́ ẹ̀bẹ̀ sí mínísítà fún ọ̀rọ̀ olúùlú ilé wa Àbújá, Nyesom Wike, láti yọ ẹgbẹ́ náà kúrò nínú oko ìgbàgbé tó ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ nípínlẹ̀ Ọ̀sùn. Nínú lẹ́tà kan tí ààrẹ àti akọ̀wé wọn, Akínwálé Oyètúndé àti Adéyẹyè Olùgbéńgá, kọ sí adelé ìgbìmọ̀ fìdíhẹẹ́ ẹgbẹ́ náà lórílẹ̀‐èdè yìí, Abdulrahman Mohammed, àti Wike ni wọ́n ti bẹ̀bẹ̀ ọ̀hún. Àwọn èèyàn náà sọ wípé ìwà àwọn aṣáájú ẹgbẹ́ yìí lábẹ́ Honorable Sunday Bisi ti ń lé àwọn ọmọ ẹgbẹ́ kúrò níbẹ̀ lọ sínú ẹgbẹ́ òṣèlú mìíràn. Láti gba ẹgbẹ́ PDP lóko ìparun, wọ́n béèrè pé kí àwọn aláṣẹ àpapọ̀ tú ìgbìmọ̀ ìṣàkóso tí Bísí ń darí rẹ̀ ká, nítorí látìgbà tí àwọn olóyè ẹgbẹ́ náà lọ́sùn ti kópa nínú ìpàdé àpapọ̀ tó wáyé nìbàdàn ní nǹkan kò ti lọ déédé fún wọn mọ́. Bákan náà ni wọ́n tún fẹ̀sùn kan àwọn olóyè ẹgbẹ́ lọ́sùn pé gbangba ni wọ́n ti ń ṣiṣẹ́ fún Gómìnà Adémọlá Adeleke, ẹni tó jẹ́ olùdíje látinú ẹgbẹ́ Accord nínú ìdíje gómìnà ọjọ́ 15 oṣù kẹjọ ọdún yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàlàyé, àwọn olóyè ẹgbẹ́ PDP ti fòǹtẹ̀ lu olùdíje ẹgbẹ́ Accord, Gómìnà Adeleke, láì gba àṣẹ látọ̀dọ̀ àwọn aláṣẹ àpapọ̀ ẹgbẹ́ lórílẹ̀‐èdè yìí. Wọ́n tún ti pàṣẹ fún àwọn ọmọ ẹgbẹ́ PDP láti lọ́ọ́ forúkọ sílẹ̀ nínú ẹgbẹ́ Accord. Wọ́n ti ṣe gbogbo ètò láti rí wípé ẹgbẹ́ PDP kò ní olùdíje kankan nínú ìdìbò gómìnà tó ń bọ̀. Wọ́n sì ṣe eléyìí pẹ̀lú àtìlẹ́yìn àwọn kan nínú ìgbìmọ̀ alákòóso ẹgbẹ́ náà. Wọ́n kìlọ̀ pé ìwà àwọn kan lára àwọn olóyè ẹgbẹ́ náà nípínlẹ̀ Ọ̀ṣun yóò ṣàkóbá ńlá fún ẹgbẹ́ PDP, tó sì lè sọ ẹgbẹ́ náà di àkúrẹ̀tẹ̀ nínú àwọn ìdìbò tó ń bọ̀ lọ́jọ́ iwájú. Reset Group sọ wípé àwọn mọ bí agbára Wike ṣe tó nínú ẹgbẹ́ PDP, ìdí nìyẹn tí àwọn fi ń bẹ̀ ẹ́ pé kí òun àtàwọn adarí ẹgbẹ́ náà ó tú ìgbìmọ̀ Sunday Bisi ká nípínlẹ̀ Ọ̀ṣun, kí àwọn ọmọ ẹgbẹ́ lè láǹfààní láti díje fún ipò tó bá wù wọ́n nínú ìdìbò àpapọ̀ ọdún 2027. Tẹ́ ò bá gbàgbé, ọdún 2025 ni àwọn aláṣẹ àpapọ̀ ẹgbẹ́ PDP tí wọ́n jẹ́ ti gómìnà Ṣèyí Mákindè tú ìgbìmọ̀ tí Sunday Bisi ń darí nípínlẹ̀ Ọ̀ṣun náà, tí wọ́n sì yan ìgbìmọ̀ adelé lábẹ́ alága Túnde Tìjàní. Ṣùgbọ́n Bisi sọ nígbà náà pé òfò ọjọ́ kejì ọjà ní àṣẹ tí wọ́n pa náà, nítorí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ni wọ́n yan àwọn sípò lọ́nà tó bá òfin mu. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.